Ọláyínká ń ṣe kísà láyé nínú aládé, mo gbà fọ́bọ Ọláyínká. Ọpẹ́ tí mo ti ń rọ́ba aládé, ọba Ọláyínká tó fakọyọ. Ọba Ọláyínká ló yẹ ká mọ̀ pé lálára gbà yí dá, ojoojúmọ́ ní ṣiṣẹ́ bí agbo ẹlẹ́pọ̀n ní ṣọ́ọ̀ṣì. Ìkòyí mo gbéra nílé láti lọ bẹ́sẹ̀ gbogbo aládé wò nílẹ̀ Yorùbá káríkárí. Gbogbo ẹni wọ́n ní wọ́n fún láwọ́ọ̀dù gbogbo, mo lọ woṣẹ́ wọn, àti gbogbo ìlú tó ṣe páwọn aláwọ̀ọ́dù òde, mo lọ wo ohun tó ń ṣẹlẹ̀ níbẹ̀. Ìgbìyànjú ọba Ọláyínká tí mo rí láwùjọ àwọn ọba ni mo fẹ́ fi kọrin ewì fáráyé. Ohun tí mo rí tọ́bọ̀ Ọláyínká ń ṣe nígbìmọ̀, wàláhì ìyanu ló jẹ́ fún mi. Àwọn aládé tó ń ṣe tẹ́ tó kù díẹ̀ kó tó, ẹ máa múra, orúkọ wọn sì ń bọ̀. Ọba Ọláyínká Ìṣọ̀lá Ìlúfẹ́mi lóyè àkọ́kọ́. Ohun tí mo rí nípa ìgbésẹ̀ àtakìtìyàn yín ó wú mi lórí jọjọ. Ọba tó ṣẹ̀ṣẹ̀ lọ́dún kan lórí àpèrè ọba tó ti wá so ribiribi bí ẹni tó ti lógójì ọdún náà lórí àpèrè. Ìròyìn ọba Ọláyínká tí mo fẹ́ kéde rẹ̀ fáráyé, mo fẹ́ kó jẹ́ kóríyá fún gbogbo aládé tó kù kí wọ́n lè mọ̀ gbèsè tí wọ́n mọ̀ gbé lórí ọba ni, torí pé yíyàn tá a yàn yín, iṣẹ́ la ní ẹ wá ṣe, kì í ṣe fàájì. Gbàrà tọ́bọ Ọláyínká gorí àpèrè bàbá rẹ̀, ọ̀rọ̀ ètò ààbò lọ́kọ́ mójútó lórí ìlú Ọ̀ṣun àtàgbègbè rẹ̀ níjọ́sí, kó tó wá di pé ó bẹ̀rẹ̀ sí ní ṣèrànlọ́wọ́ fáwọn ọmọ aláyémọrẹ. Àwọn ìlú ẹnìkan kọ́ ló ń ṣèrànlọ́wọ́ fún o, ó ń ṣe fún gbogbo àwọn àlejò tí wọ́n jọ wà lágbègbè. Ọba Ọláyínká, 50 ọmọ ló ní kí wọ́n wá kọ́ sí ọ̀fẹ́ níjọ́sí. Ọkọ wọn níṣẹ́ àdìrẹ láì gbowó lọ́wọ́ wọn. Owó tó jọjú tó ní kìmí ló fún kó wá wọn kí wọ́n lọ́ọ́ fi dáṣọ tiwọn náà sílẹ̀. Ọba Ọláyínká ó tún ṣètò ìlera ọ̀fẹ́ fún gbogbo àwọn èèyàn tí ìlera wọn ò pé tó. 30 èèyàn lẹ́ni wọ́n ṣiṣẹ́ abẹ fún tí wọ́n sì tún gbóògùn wálé. Ẹni owó iṣẹ́ abẹ rẹ̀ kéré jù kò dín ní ₦250,000, ₦250,000. Ọba Ọláyínká ló sì san gbogbo owó iṣẹ́ abẹ tí wọ́n ṣe. Ó tún ṣe bẹ́ẹ̀ fáwọn tó nípèníjà ojú, òun ló tún san gbogbo owó wọn náà nílé ìwòsàn. Ẹ wo tó bàálù ṣe láìsọ lóṣèlú. Tàwa ní sọ pé ká mọ̀ pariwo ọba Ọláyínká fara alẹ́ fara oko. Àwọn òṣèlú tí wọ́n jábẹnu gan constituency yẹn gan, wọn ò ṣe nǹkan kan lọ́jọ́ tí wọ́n ti wà nípò. Ọba Ọláyínká Ìlúfẹ́mi lóyè àkọ́kọ́, ó tún pín ẹ̀rọ ọlọ́ta bíi 15, mọ́sìnì ìránṣọ 15, ẹ̀rọ ìjórin àwọn wẹ́dà 15, ẹ̀rọ gẹ̀rí àwọn onígbàjámọ̀ 15, ẹ̀rọ ìṣerun àwọn yádrẹ́sà náà 15. Gbogbo ohun tó pín kò fi tàwọn ọmọ ìlú ẹnìkan ṣe, tilé toko lọ́jọ́ lábàbá. Wọ́n ní wọ́n ń pín ìròyìn òkèrè kọ́, ojú mi ló ṣe mọ́ wà níbẹ̀. Ọba Ọláyínká Oyètúndé, 50 ọmọ ni wọ́n sanwó WAEC ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ǹjẹ́ ẹ mọye tí wọ́n ń gba WAEC nírú àsìkò yìí? ₦55,000, ₦55,000 lọ́nà 50 èló lọ́jẹ́. Àwọn mẹ́ta tó kẹ́kọ̀ọ́ yege nílé ẹ̀kọ́ gíga Àkúrẹ́, owó ribiribi ni wọ́n fún wọn láti fi sọ̀pọ́ọ̀tì ìrìn àjò wọn kí wọ́n tún lè máa tẹ̀síwájú. Ọba Ọláyínká ń ṣe bẹbẹ yàtọ̀ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọba Ọláyínká ó tún pín ọ̀pọ̀lọpọ̀ ntẹ́nu ń jẹ fún tọmọdé tàgbà tó nílé tàlejò ìlú káríkárí. Ọba Ọláyínká ó nírànlọ́wọ́ náà ò ní dúró bí ó ṣe máa lọ́nù kánrin kéṣe. Ìlérí tọ́bọ̀ Ọláyínká ṣe kó tó gorí àpèrè níjọ́sí kò yẹsẹ̀ lórí ẹ̀. Ẹ wò ó, ó kù ó kù nìbọn ń ró o. Ohun tọ́bọ̀ Ọláyínká ṣe láàrin ọdún kan ó sì kù tí mo fẹ́ mú ròyìn rẹ̀ wá fáráyé. Tó bá dinú apá kejì ẹ mọ̀ gbọ́ síwájú sí i. Yìnyínyìnyín kẹ́ni ṣèmí, ọba Ọláyínká pegedé nínú gbogbo lọ́balọ́ba, kì í sọ̀rọ̀ àwàdà. Gbogbo aládé tó kù, ẹ gbìyànjú láti wà àwòkọ́ṣe aláyémọrẹ. Gbogbo ẹrù kọ́ lámọ̀dì lórí olóṣèlú. Bó ṣe ẹ̀jẹ̀ páwọn òṣèlú ti ya olórí burúkú, wọ́n ti ya kàràǹbà ní ọmọ àlè lọ́jọ́ pípẹ́. Ẹni Olúwa bá fàánú sí lójú nìkan ló lè ṣiṣẹ́ rẹ̀. Ẹ̀yin aládé, ẹ̀yin lẹ súnmọ́ràlú tá a lè máa rí nígbàkúùgbà. Ọlálékan Oníkòyí lèmi jẹ́ o. Èmi lẹ́sọ̀ Ìkòyí ọmọ ẹrù ọfà yẹn bí ńlọ́lú ọmọ kú lódò ọmọ kú lómi lómi. Ìkòyí yọ lókèrè wọn apàgbọ̀n ọmọ tilé tó kó a sì wólẹ̀. Èmi tí mo délé arábàmbí ọkọ ya.
Mo dìjì kọjá lójúde Ṣàngó, mo da fẹ́fẹ́ ńlá, mo tún sọ̀rọ̀ lójúde Kòso. Mo pẹ́ nínú igbó, mo dewé oko, mo pẹ́ lójú ogun títí mo dè fín ìbọn, mo sì ra nǹkan ara mọ́ra bọ́ lọ́jẹ̀jìgbò mẹ́kùn.